Ha, ẹ̀yin èèyàn, hey, kí ni tán fẹ́ sọ ọ̀rọ̀ ẹ̀sìn dánilẹ̀ Yorùbá báyìí? Ọ̀rọ̀ wọn pásítọ̀ là ń gbọ́ lójoojúmọ́ tá à ń sọ pé wọ́n ti bà ẹ̀sìn Kìrìsìtẹ́nì jẹ́ nílẹ̀ Yorùbá. Eléyìí tá a tún gbé wá yìí, tá a tún ń gbọ́ yìí, kódà ọ̀rọ̀ tó gbójú tì gbáà ni kí àáfàá máa bá ìyàwó tó ṣẹ̀, obìnrin olóbìnrin tó ṣẹ̀ bímọ, kó máa bá alájọṣepọ̀, kó máa ní àtọ̀ ọkùnrin náà máa fi ṣiṣẹ́ kinní kan fún, kó máa kóbìnrin yẹn máa gbẹ́nu sí kinní wọn, kó máa fẹnu fa kinní òun jáde, kó lè fi ṣiṣẹ́ fún. Àfi bẹ́ẹ̀ pé mi ìgbọ́rú ẹ̀ rí. Ẹ wo eléyìí tí ẹlẹ́yà tún gbé wá yìí, ó lágbára o. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀. Ṣáwọn àáfàá yìí, ṣé wọ́n fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ìdàkudà ni? Tá a bá sì ń sọ nísìn pé ohun tó ń fi ẹ̀sìn dálẹ̀ ńlẹ̀ Yorùbá àti Nàìjíríà, òun ló lọ lọ́ọ̀kan yẹn. Ẹ́ àwọn tá a rò pé ó ṣe wọ́n ní ẹni ẹgbójú òkun lè jẹ́ ní agba. Ẹ́ àwọn àfáà tá a máa rò pé àwọn ẹni Ọlọ́run ni wọ́n, àwọn pásítọ̀ tá a máa rò pé ẹni Ọlọ́run ni wọ́n, ẹ wo tó ń dá lára, ẹ wo tí wọ́n ń dá lára. Tó bá yá wọn á ní iṣẹ́ èṣù ni. Ẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ èṣù lèṣù jókòó tẹ́ ẹ máa lọ máa ṣe wàkuwà, ẹ wọ́n á fi kó èṣù lọ́rùn. Ẹ má jẹ́ ń gba àkókò yín, ẹ̀yin èèyàn, ẹ wá lọ gbọ́ ohun tó ṣẹlẹ̀.
Ó tún ṣẹ̀ṣẹ̀ bímọ, ẹ̀yìn àáfà, ọmọ tí ò tí ì péjọ tó ọmọ ọjọ́ 10 péré, ẹ̀jẹ̀ abẹ́ ṣe tàn tó fi wá bá yín. Ẹ̀jẹ̀ ní pé ẹni pé ẹ̀jẹ̀ bá láti sọ̀pọ̀ tó kó sì ń ṣẹ̀jẹ̀ nídìí. Ẹ̀jẹ̀ sọ pé kó máa bẹ̀rẹ̀ sí máa mú okó yín tẹ́ ẹ fi tà ẹni nǹkan tẹ́ ẹ tẹ̀ sórí iyẹ̀pẹ̀, ẹni pé àtọ̀ ló máa jẹ́ kó àtọ̀ ló kù. Ẹ sọ pé ẹ bá jagun mọ́júmọ́ ni. Àwọn èèyàn ti dìde, wọ́n jẹ̀ ti ń sọ̀rọ̀. Mo jẹ́ ń paná ọ̀rọ̀ míì tí wọ́n ń dárúkọ àwọn àfáà mi jáde orí TikTok yìí. Ẹ gbà orúkọ gbogbo yín wà bẹ́ẹ̀ tí wọ́n dá yín sì dárúkọ yín. Mo jẹ́ sí kí bàbá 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 ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń ta fa o, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ń sàṣìyàn. Ọlọ́run ọba ló dá yín bẹ́ẹ̀. Àṣàṣì ò jìnnà sọ́wọ́ yín, àmọ́ ẹ̀ lórí mi pa o, ẹ̀ lórí mi pa. Ẹ̀yin àfọ́ onírò oyin aṣẹ́wó ọ̀dọ́kọ̀ yìí ṣe ní àwọn àfáà gidi. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kí ìkẹ́ Ọlọ́run àti àánú kó máa bá gbogbo àwọn àfáà gidi, kí wọ́n máa rí ṣe, kó wọ́n máa là, kí wọ́n kó máa dùn. Gbogbo àwọn àfáà gidi, owó ńlá lẹ́bàá fún sínú àpò wọn, kó má kàgbà kó o. Àmọ́ ẹ̀yin àfáà tẹ́ ẹ̀ máa ń lo spam, tẹ́ ẹ̀ máa ń bóbìnrin lóbìnrin sùn, àgbákò yín ẹ ti kàn án. Pé ẹ comment abẹ́ fídíò mi, ẹ ti kàn án. Wípé ẹ fẹ́ dìde ogun sí mi, ẹ ti kàn án. Wípé òwòlè wá ti ṣe, ẹ ti kàn án. Lọ́ máa ṣe fídíò, ẹ̀yin àfáà, lọ́ máa ṣe fídíò. Ẹ gbọ́ voice note yìí.
Mo comment sí inbox yín tí mo ṣàlàyé pa àfáà kan ní Ẹlẹ́bíjọ ní Kétu. Ẹ kọ́lẹ̀ máa, ẹ kọ́lẹ̀, ẹ kú ètò máa o. Èmi ni mo comment sí inbox yín tí mo ṣàlàyé pa àfáà kan ní Ẹlẹ́bíjọ ní Kétu. Real life story mi ni eléyìí, kò ṣe pé ṣẹlẹ̀ sí anybody. Mo mọ̀ wọ́n má fẹ́ narrate ẹ̀ tán lórí comment yín ni so that they won't come after me, because mo ti rí gbogbo wọn tán ti ń follow mi. Àfáà yẹn Alsi Albayan lorúkọ ẹ̀ tó fi kọ́kọ́ enter mi ní Facebook.
Olórí burúkú ni wọ́n.
Asidik Albayan lorúkọ ẹ̀, ní Samora Street off Ẹlẹ́bíjú Street ní Kétu. Exact story tẹ́ sọ yẹn, bó ṣe ṣe nìyẹn tó tí mo gbé ọmọ ọjọ́ 7 dání tó tí gbà súná. After súná tí mo lọ síbẹ̀ ló ní ẹ alágbára kan tí máa mi lò rí, ó ti lo kinní kan lára ẹbí òun, wípé nǹkan tó dẹ̀ máa fi revive glory yẹn padà nìyẹn. Ìjà tóun jẹ́ àmọ́jú kinní kan kinní kan. I been sending him money o, kọ́mọ mi tó péjọ́ 8 pé oníṣẹ́ tóun máa ṣe fún mi náà first. Nígbà tí mo wá lọ lójúkorojú tó mọ̀ pé 10 days àbí 12 days, ló sọ pé òun máa bá mi sùn. Mo wá ní pé mo ṣì ń bleed, pé mi ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Wá ní pé òkè nǹkan ta need náà ni àtọ̀ yẹn, wípé kí n fi ẹnu pè jáde, òun máa lò. Mo ṣáà feel reluctant after dragging it for like one hour. I ṣáà do it. Tí mo bọ́ aṣọ tó ní kí n ró aṣọ red kan, he started touching me so that I could do it. I do it o. Eléyìí jáde, kò ṣe pé kò jáde. Ṣé story tẹ́ ẹ̀ sọ yẹn, àfi bíi pé mi lẹ̀ ń bá wí, àfi bíi pé mi mo sọ story yẹn fún yín. But after 2 years, I busted him because mo lọ ṣe nǹkan ládùúgbò yẹn again. Mo wá ń sọ fáwọn tí mo lọ bá, business associate mi, pé ìyà kan jẹ mí ní àdúgbò yìí 2 years ago, pé bọ̀bọ̀ kan. Mo narrate story yẹn, la bá lọ síbẹ̀ o. Real life story.
Ọ̀rọ̀ yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ṣé mo kó gba gold àǹtí yẹn, ó gba ring àti nínú ìjọba àwọn fi ṣiṣẹ́ sí i. Àwọn àfáà lẹ́bàá kòkò nílé wọn. Ẹ ká mọ̀ pé babaláwo ní àbò oníṣègùn ní ẹyẹ sórí burúkú kẹsàn pé àfáà ní ẹ̀yin àfáà tó pé apá ẹsẹ̀ ẹ pẹ̀ràn lọ́sàn, ẹ pààyàn lóru, àbò lórí burúkú ni most of yín ni.
Àmọ́ àwọn àfáà gidi, páàsì mọ̀ wọ́n ló mọ àwọn àfáà gidi. Ẹ̀yin àfáà burúkú pé ẹ̀yin gẹ́gẹ́ lórí burúkú má ṣàǹfààní. Ẹ wá ń bọ́ sábẹ́ comment section mi, ẹ wá ń ṣe bó lórí burúkú, kò ní dáa fún yín, kò ní yẹ yín. Ẹ wo
Àṣẹ.
ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mo máa sọ sórí yìí méjì yìí. Àwọn ọmọ tó ti wá rí mi àtọmọtẹ àtìyàn tẹ́ ẹ lò tẹ́yìn àfáà yìí lò ṣe rí, kò ṣe gbogbo yín o, gbogbo àfáà kọ́ o. Àmọ́ kò yẹ kó máa ta yín lára. Orúkọ bàbá rẹ̀ ń jẹ́ àfáà ni, orúkọ ìyá rẹ̀ ń jẹ́ àfáà ni. Mo ní bọ́tà kí n sọ pé àfáà lórúkọ mi, kí wàá lórí burúkú tó bá ẹ̀ títí gbogbo tí n bá bísíǹsì jẹ́ fún yín, tí gbogbo tí tó àṣírí yín, ẹ wá dìde. Ṣé mi ṣe ti pásítọ̀ ni? Àwọn òsì máa ṣe ní burúkú tẹ̀yìn ṣe yìí kò ní dá fún gbogbo yín. Ọlẹ́sìn gan ni yín. Láìpù lálẹ́ a máa gbọ́rọ̀ ìjáde àwọn bíi 20 àwa sọ̀rọ̀ ẹ̀yìn àfà, ẹ̀yìn àfà ìlú. Kódà ní ìsinmi ní máa borúkọ yín mọ́. Orí yín ti burú fún kẹtẹ ṣe yẹn. Mi ní borúkọ yín sórí tí mo sọ ọjọ́ tẹ́lẹ̀, mo ti àbáǹdù ẹ̀ báyìí. Ó yá, n bẹ́ bẹ̀rẹ̀ sórí mi lórí ọ̀rọ̀ àfà. Kí lè fẹ́ ṣe fún mi? Kí lè fẹ́ ṣe? Ṣé lè pa mí ni? Ṣé lè dá mi ni? Orí yín ti burú. Ẹ wá ń comment orí burúkú, wá ń pera àwọn jọ sórí comment section. Ẹ máa ṣẹ̀sìn ayé ni. Ọ̀lẹ̀ ẹ̀yin àfọwọ́dà àṣírí yìí ti tú ọ̀dọ́mọdọ́mọ ayá kí ló lè.
Gbapátá gbapátá.
Ẹ jáde wò èmi bí ẹ wo ẹ lọ bèrè wò dáadáa o. Èyí lẹ́yìn ọ̀fà àgbẹ̀dọ̀ àwọn olóòṣà kan náà àti ni wọ́n wà lọ́wọ́ mi. Mọ́mí ṣọ́ọ̀ṣì ní táìsù fíìmù táìsù sórí mi tí mo ṣẹ̀fẹ̀ ṣe, tí mo ṣẹ̀fẹ̀ ṣe mọ́mí ṣọ́ọ̀ṣì kan nígbà ìdìbì kan bẹ̀ yẹn, wọ́n sọ àdírẹ́sì náà fún mi tó ṣe kí ni tó gba ọkọ ọmọ ìjọ ẹ̀ tó kún fọmọ ẹ̀. Ìyẹn sì wà nílẹ̀ àmọ́ ẹ ti wá pọ̀ mi báyìí.
Pásítọ̀ tó bá ṣòṣì
Mo ṣe bẹ̀rẹ̀ yìí the same format, the same format ni. Ẹ wá sọ̀rọ̀, ẹ wá kórè, ẹ wá bọ́ sábẹ́ comment section mi, ẹ wá ń pera yín jọ. Ẹ Ọlọ́run á tún yín láṣìírí. Ẹ má ṣẹ̀sìn ayé ni. Ẹ̀yin àfọ́ oníjẹ́lá bí orí burúkú. Àwọn àfọ́ oníjẹ́lá bí mi ìwà tó wọ́n ṣe dáadáa o. Mi ò regret pé èèyàn ṣe dára bí àbí èèyàn ṣe dára bí o. Àmọ́ nǹkan tẹ́ fẹ́ dálẹ̀ yìí, ẹ mọ́ sọ fún yín, Christian, Muslim, àbáláyé, gbogbo ìfẹ́ lè ní ṣe. Ìyẹn olóòṣà kan ní ìsìn bó ṣe ń rí mi tó ń sọ fún ti morúkọ ẹ̀ wá, ó ti wá sọ sórí ẹ̀ fún mi, ayé ẹ̀ ti ń já. Èmi ò ní pè yín wá sórí program mi bí màá ṣe máa ṣe lélẹ̀ tí màá ti dárúkọ ẹ̀. Àmọ́ wo tó pé bẹ́ẹ̀ mo rí pé jẹ́ dárúkọ ẹ̀, eléyìí tá dárúkọ nísìnyí ní dárúkọ rẹ̀, mo dárúkọ àdírẹ́sì ẹ̀ ṣẹ́ni bẹ́rẹ̀ mi tó ṣẹlẹ̀ sí kí ẹ fẹ́ ṣe tí ò bá ṣẹlẹ̀ sí ni kó wá gbéwèé pẹ̀jọ wá. Àfáà tí màá ti dárúkọ ẹ̀, mo rí pé àfáà alágbájá o tó wọn pé kẹ́tí mo jẹ sọ ẹ kò ṣẹlẹ̀ sí ẹ lọ́ọ́ pẹ́jọ́. Ẹ má ràn ẹ má àdújọ ní sí mi ọ̀sán yìí lẹ́bí ń ṣiṣẹ́ lọ́ọ́ pẹ́jọ́.
Ẹ̀yin àfáà àlìwúlà mọ́ wàrà sátú àbíyá yìí, àwọn kan ti lọ sí àjì, wọ́n lọ Tàfá àti Mọ́rúwà bí Sàfá àti Mọ́rúwà náà pè ẹ, wọ́n lọ fojú kan kábàrí ànábì sallallahu alaihi wasallam. Ẹ yóò bá ànábì sallallahu alaihi wasallam. Àwọn kan ti lọ sí àjì. Gbogbo ẹni tó lọ sí àjì náà kọ́ lẹ́ni eré bọ̀, ẹni eré wà nù wọn. Ọlọ́run ló mẹni tó ń sìn wọn. Sẹ̀mí àlá onímọ̀ ní hamidahu. Ẹ má bínú ẹ̀yin àfa o, torí ẹ lè sọ pé ta ló kọ́ ẹ kéwú, ta ni tíṣà ẹ, ta là àfa ẹ. Ava ẹ̀yin tèmi, tẹ bá ti ń wò mí, ẹ máa bá mi comment, ẹ máa bá mi share kó lọ fà, ọ̀rọ̀ máa bọ́. Ó ti yé, ọ̀rọ̀ máa bọ́ lọ́sàn-án yìí. Ojú òní tì wá. Ṣàdédé ni mo rí fídíò yẹn tó ṣe kínní. Mò ń bọ̀, mo fẹ́ ṣí ẹ ní.
Ṣẹ̀ sí àwárò.
Ava.
Kéwú.
Ojú òní Àní ló ń gbé sọnù bí ò ṣe bí ọmọ, àánú abáwá gbé.
Ojú òní tì wá.
Adẹ́dà aṣẹ̀dá má kánjú pa mí o. Ìbákan Ìsọlá aláṣà bí o, mo ṣe bá ṣẹ̀dá má kánjú gbà mí láyé. Nítorí pé àwọn ọ̀tá mi o, wọ́n ti ń sọ pé a máa wo ibi tó máa bá já. Ìbákan Ìsọlá ò ní kó aláṣà bí onírọ̀rùn o. Gbogbo ẹni bá ní ikú, wọ́n ṣáájú mi kú. Ọ̀rọ̀ bí ẹkún bí òṣè o, bí ẹkún bí òṣè, bí ẹkún bí òṣè o, kò ní wọ́n nílé gbogbo wọn. Àvà ẹ̀yin àfa. Ẹnìyẹn ní pé ló dárúkọ ọbẹ̀ yẹn, ó ní àáfàá yẹn pé ó ríran sí òun pé wọ́n fẹ́ pa òun, òun fẹ́ kú, àdánwò kan dé, ìdààmú dé bá òun, fìtínà dé bá òun, àgbákò dé bá òun. Ó dẹ̀ sọ pé nǹkan tóun máa bóun ṣe àfi kóun bóun sùn. Ó dẹ̀ rí i pé òun ṣẹ̀jẹ̀ lábẹ́, òun ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ọlọ́nà òkè sọ́ọ̀kì òun kìkì ní òun dà ṣó dà. Ẹ̀yin àròlé ànábì sallallahu alaihi wasallam, ẹ ti ṣí èrè.
Amẹnire, Ọlọ́run mẹnire. Ṣé ẹrẹ́ ni rẹ báyìí kò ní kọ́ sójú. Ẹgbọ́n tá ló mèèyàn re, ẹnìkan ò mèèyàn re, èèyàn re ò wọ́pọ̀, Ọlọ́run ló mèèyàn re. Ẹgbọ́n tá ló mèèyàn re, ẹnìkan ò mèèyàn re, èèyàn re ò wọ́pọ̀, Ọlọ́run ló mèèyàn re. Alva. A kí gbogbo wa, tó yẹ kó rí bẹ́ẹ̀. Odidi àfa alva, tó yẹ kó rí bẹ́ẹ̀. Tí n bá ń wí wá ní mo tún dé o, tí mo bá ń sọ wọ́n lè lọ́rọ̀ mi pàjọ́. Tó yẹ ká bá a fà níbi kan máa sọ́kísọ́kí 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 sọ́kísọ́kí, ìyàwó níyàwó sọ́kísọ́kí sọ́kísọ́kí, ẹni ń tọ́mọ lọ́wọ́, ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ sọ́kísọ́kí sọ́kísọ́kí, orí yìí ti dàrú. Àkọ́kọ́ náà mo kí ẹ̀yin àáfàá dáadáa, ẹ̀yin bàbá tó bí mi tẹ́ ẹ wà nínú àáfàá mo kí yín, ẹ̀yin àáfàá àpìlẹ̀ mo kí yín, àáfàá àtàná tí ìjẹta ti jẹrin ti jẹ ẹ̀ẹ́dógún tógún ọdún tọgbọ̀n ọdún gbogbo yín mo ti kí lọ. Ẹ̀yin kọ̀ọ̀kan nù tèmi náà mo kí yín torí gbogbo yín kọ́ lẹ gbádùn. Ìyá kì í ṣe gbogbo yín lẹ gbádùn, àwọn tó nọ́mà nínú yín míníhùn ni, so a lè wí síbẹ̀ ká kú síbẹ̀. Kò sí ohun tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ fi wá ṣe lánàá, orí ló yọ wá, àánú ló bá wa gbé. Ó níbi tẹ́ ẹ mórúkọ Fákànyìnsọ́lá lọ, ó ní ohun tẹ́ ẹ sà sí mi, ó padà lọ bá yín, ó padà lọ bára ọmọdọ́mọ yín, bó ṣe máa máa rí fún yín ní ẹ láṣẹ Èdùmàrè. Ṣé ẹ ti rí? Ṣé ẹ rí bá ṣe rí yín ṣe ń tú? Àbẹ́ẹ̀rí bó ṣe ń tú, ó máa máa tú ni. Kì í ṣàǹfààní kan o, àtàwọn olórí burúkú tó gọ sínú ìṣẹ̀ṣe, màmá babaláwo, ìyá òòṣà, ìyá ẹgbẹ́, ìyá kìnnì kan, gbogbo yín làṣírí yín máa tú. Tẹ́ ẹ̀fọ́ títọ́ ṣe gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe, àṣírí yín máa tú, àṣírí pásítọ̀ á tú, àṣírí yín á tú, ẹ máa jẹ wòtòwòtò láṣẹ Èdùmàrè. Alva alva, wọn náà máa upload gbogbo ẹ̀. Alva, wọn máa kó yín síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. Alva, ṣé bọ̀dọ̀ ẹ ti dé? Lọ pè. No, ṣé ó ti jáde? Ó tó. A ti sọ fún yín, Islam is a piece of religion. Inú Islam ní lórí burúkú, òfò, àdánù, ẹjọ́, agérí, agẹ́pọ̀n, agóbò, agétí elétí, inú ẹ̀ ló pín sí. Gbogbo àwọn ọmọ àlè tí wọ́n bí fún yín lánàá, ẹ má yẹ kí gèlè mi tu o. Ṣé ẹ mọ iye tí mo ra scarf? Ever ever, gèlè ẹlẹ́gbẹ̀ẹ́ kan, ever ever ever. Ọmọ mi wò mí. A ti sọ fún yín, ẹ̀yin àáfàá, ẹ̀yin oníṣẹ́ ẹbí láàrin wọn, ẹ̀yin tẹ́ ẹ máa jáde tán máa rò pé ní ire ní yín, tẹ́ ẹ fi Islam bojú, àṣírí yín máa tú, ẹ máa ṣẹ̀sí awọ́rò láṣẹ Èdùmàrè. Kò sí ohun tẹ́ ẹ sọ sí mi tán, kò sórúkọ tẹ́ ẹ pè mí. Ìkan pè mí lólóṣó ńjọ́ kan, olóṣó ọlọ́mọ, orí yín ti burú. Ìgbà tẹ́ ẹ̀rí pátágbà ń di Fákànyìnsọ́lá, kò sí ohun tẹ́ ẹ̀ ní wí. Wọ́n dé àwọn èèyàn wá sórí DM mi tán wá ń tòsí mi, kò ní dáa fún yín, ògùn ló máa pa yín. Gbogbo ìgbà yẹn mo sì wà nínú ẹ̀há sẹ́wẹ́lẹ́ kan tẹ́bẹ̀kẹ́ tì. Màá kàn lọ wo profile ni màá níṣẹ́ léyìí ṣì èrè ní ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀, kí la rí gbọ́? I want to be your friend, I like you to kìíní ká ṣàṣọ òyìnbó lórí burúkú, kò tí ẹ̀ nítumọ̀, ohun tó ń kọ yín ò ní mí ní. I like you, I love you, are you married, are you do this? Orí yín ti dàrú. Orí burúkú ni wọ́n ń ṣe online, orí burúkú. Ever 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 ever, ẹ ti ń ṣe rè. Àná ńgbà tí mo bẹ̀rẹ̀, wọ́n dìde ogun. Gbogbo àwọn tó ní talent tó yẹ kí wọ́n lò tí wọ́n wà nínú Islam pé kán tiẹ̀ lò fúnra wọn. Gbogbo ẹni tí ò bá ti lo talent ẹ̀ ní ìlànà Islam, ẹ̀ ní jẹ́ kó mí. Ọmọ mariwo lèmi, ọmọ òòṣà, ẹ ọmọ mariwo, ọmọ òòṣà, ọmọ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, olóòyà ayùn awẹ́dẹ kó tó wẹ mọ́, ọmọ eégún, ọmọ orò, eégún dé, kò ní dáa fún yín.
Ọmọ ọ̀rọ̀ yànmùyànmù wòmù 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 eégún magají fún rẹ̀ anáyà bí òkè ẹ ti ń ṣe èrè. Fúnkẹ́ Ọpẹ́ káàbọ̀. Public announcement mo ti ń sọ ní gbogbo ìgbà. Ìwìsídà pé o mọ̀ mí rí, o ti rí mi rí wọ́nà wọn, àtijọ́ ṣe rí, àtijọ́ ṣèjọ rí, àtijọ́ wà rí, bóyá àtijọ́ wà ní business line rí tàbí nǹkan kan. Má pè mí béèrè trash lọ́wọ́ mi o, nítorí pé gbà tí mo fèsì ogun, I no see anybody. I see my fans. Àwọn fans mi ló máa ń fún wọn ní wòtòwòtò. Tẹ́lòmíì bá pè mí, máa pín nọ́mbà mi fún gbogbo àwọn ọmọ ọkọ Yorùbá, wọn á pè é pa, á máa pè wọ́n tó máa ṣépè fún mi. Tí wọ́n kan bá ti lọ rí ibi tipẹ́, bóyá ẹjọ́ gbé ní ìsílẹ̀ 2019, 2015, 16, 2000 and kìíní kan, ta ló ń pè mí? Ta ni? Ta ni? Hello, kí ló ṣẹlẹ̀? Mò ń ṣe program lọ́wọ́. Alva asúrèṣe ìwòrìwò fún bàbá mi, ọmọ mariwo lèmi, kò rújú rárá. Kí ló ń ṣọmọ iná? Báwo ló ń kú wà bí idiot báyìí ná? Kí ni problem ẹ? Mo ní mò ń ṣe program lọ́wọ́, mo ní mò ń ṣe program lọ́wọ́. Alva mò ń ṣe program lọ́wọ́. Ever kò sórúkọ tí wọn ò pè mí tán. Ẹ ti ṣẹ̀sìn awọ́rò àbọ̀yèbọ ṣíṣe bàbá mi Olúwatóyìn, Olúwatóyìn. Kò sórúkọ tí wọn ò pè mí. Ẹlẹ́ẹ̀lẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ ẹ̀hẹ́n. Gbogbo alẹ́ lẹ́bọ, ìpìlẹ̀ gbogbo di ó wọ̀ọ̀dù ẹbọ ni kó tó di pé wọ́n wá ta ẹ̀sìn fún wa. Wọ́n wá fi wàásù gbàdọ́là lọ́wọ́ wa, àwọn báwo, àwọn kẹ̀kẹ́ ẹlẹ́mu, kẹ̀kẹ́ ẹlẹ́mu, kẹ̀kẹ́ ẹlẹ́mu. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ lánàá, ṣé ẹ ti rí àáfàá kan ti tú jáde? Àáfàá kan ti tú kò ní Ìsìlámù. Àáfàá yẹn nírun gbọ̀n báyìí. Ẹ má bínú, oníkó kì í ṣèké.
Àbí kí n sọ fún gbà tá a ti lajú, tí ojú wo ti là, tá a ti kó nu oko ẹrú, wọ́n máa ń ka Quran fún wa. A máa ṣe àmì tí wọ́n bá ti ń sọ, wọ́n máa ní ẹ sá máa sàmì. Wọ́n á ṣe máa sọ Yorùbá yẹn náà o, ẹ gbọ́ tán o, ẹ gbọ́ fídíò tán. Wọ́n á ní àmín. Tí wọ́n ń sọ fún wa yẹn, àwọn ò mọ̀, ṣùgbọ́n a níṣòro tí afẹ́kọ́ bá wa tán, àwọn náà máa ṣe àmì nígbà tá a ti gbọ́ èdè yẹn. Ṣùgbọ́n nǹkan tí ń kà fún wọn nígbà tí mo wá ka Yorùbá, mo tó wá mọ̀ pé ẹ̀yẹ tó wá ràdúrà yín, afẹ́ gbàdúrà o. Anábì jí pátá ojú pátá pupa mi. Anábì fa iṣẹ́ lọ́mọdún 6 ó bá sùn lọ́mọdún 9 ó wá mi. Anábì fẹ́ nìkan tó dàgbà jùlọ tó tóbi lọ́jọ́ orí o, tóbi lọ́mọ tún lówó lọ́wọ́ jùlọ àmì. Anábì bókun sùn nígbà tá a wà ní kékèké.
Ever ṣe ti gbọ́? Àáfàá Sodiq jáde, ààrẹ nìkan tiẹ̀ sọ ní kì í ṣe àáfàá eléyìí òkèwú, ìyẹn dẹ̀ rán mú. Ó lóun àáfàá Sodiq, ó sọ pé ó ní kí àwọn ms bàbá kí wọ́n má sọ anything mọ́, àwọn làwọn máa bára àwọn jà. Ever àáfàá kan jáde ní 2023, ó ní àjì ńgbà yẹn, wọ́n sọ pé 6 million. Ṣé àjì ló kàn? Wọn ò lè kó 6 million fún nǹkan lọ sí àjì. Tẹ́ bá lọ wo abẹ́ comment section, abẹ́ comment yé tàtàtà, wọ́n ní kì í ṣàáfà ẹ̀dẹ̀rí lórí mímbàrí. Ever oríṣiríṣi ló ń jáde. Orí tèmi ti pé, kò sí ohun tó fẹ́ fi mí ṣe ẹ́. Tí kú Ọlọ́run Olódùmarè tó bá tó ní mí ìdẹ tí ì kú, mi ì ní kánjú kú láṣẹ Èdùmàrè. Àṣàbí ó níyàn kó àmì, Ìfákànyìn sọ́là ó níyàn kó àmì. Àṣàbí ò ní kú àmì, Ìfákànyìn sọ́là ò ní rọ̀rọ̀ àmì.
Kó lálàáfíà nílé ayé yìí tọmọtọkọ, ìkẹ́ Ọlọ́run tó ọba. Ẹ̀yin àbá ṣẹ́ni wọ́n ṣe ń fà yìí, wọ́n ti sọ pé àwọn ẹgbẹ́ kan ti tún wà, MRKK àbí báwọn náà ṣe pè wọ́n. Ẹ̀yin ẹ ṣe dẹ́gí ẹlẹ́yà, ẹ wà tìgbà tẹ́ ti ń pa àwọn èèyàn ní gbébọ̀ kẹ́ ẹ tó jáde mọ́dírásà, kan tó lọ ṣe áfúlà fún yín, kan tó lọ ṣe ásílà fún yín, àbí kílẹ̀ ń ṣe, ẹ ti gbágbádá wọ̀. Ṣé wọ́n ń sọ fún yín pé kẹ́ ẹ jáde kẹ́ ẹ máa lọ ṣe 419 fọ́yàn ni? Gbogbo ẹ̀yin àfáà 419, àṣírí yín máa tú, gbogbo yín lẹ máa jẹ́wọ́. Ẹ̀kún ọ̀láyìn o, ẹ̀kún ọ̀láyìn o. Níbo lẹ ti rí gbogbo iṣẹ́ tẹ̀ ń fi sílẹ̀? Iṣẹ́ kiri kan, iṣẹ́ gbá, iṣẹ́ àwo, iṣẹ́ kòkò, ṣe bẹ́ẹ̀ náà àwọn ẹlẹ́bọ lónìí. Ọ̀rúnmìlà ló kọ́ wa ní gbogbo kinní yẹn. Ọ̀rúnmìlà òun ló ṣe wé eléyìí, ló ṣe eléyìí. Kí ló dé tẹ́ fi ń lò? Ṣe bẹ́ẹ̀ náà kì í ṣe ẹlẹ́bọ. We are all celebs, we are all celebs. Ẹlẹ́bọ ni gbogbo wa. Ṣé bẹ́ẹ̀ yìí kan lẹ sọ pé kí ìyàwó níyàwó máa pọ́n oko yín ńlá, kó máa lá ẹ pọ́n yín? Ẹ mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni, abẹ́ ẹ̀ sì ń dà ẹ, nítorí ohun tẹ́ ẹ máa ṣe fún ó ní nǹkan yẹn nínú, ó lóun ṣe òun pọ́n yín, òun pọ́n yín lá, ó pọ́n pọ́ngilá yín lá, ẹ fi dà. Ṣe é pa yín bàjẹ́? Tẹ́ ẹ bá dẹ̀ déta, wọ́n á máa sọ pé aláwa sálà wọ́n máa rí abá àbíkun, ògùn ló máa pa yín. Ẹ̀yin orí má nàjẹ́ awáyé má ṣe rere burúkú yìí, orí má nàjẹ́ ẹsẹ̀ lòṣì wà. Ever ever ever. Ẹ̀yin fáǹsì mi, mo dúpẹ́ tí n bá ṣe upload fídíò báyìí, táwọn ọmọ ẹrú olórí burúkú ẹ bá dábẹ́ báyìí, torí ẹ̀mí ṣe ń sọ anything mọ́, tí n bá lọ wo comment section báyìí, wọ́n máa máa kó fún wọn ni, wọ́n máa máa kó fún wọn ni, wọ́n máa máa kó fún wọn ni. So bọ́lá ń bá ti gbé ìjà ẹ̀dá, kí ló lúwa ẹ̀ tún àbáká Ọlọ́run ṣáà ti gbé ìjà ṣàbí oníkọ́ṣù ní kẹ̀yẹ sáré ká mi lọ́kàn balẹ̀ ọ̀run mi là kò ní ní gbẹ̀yìn ìrọ́pẹ́dú. Ever. Àwọn ò ní sá lọ, àjọ wà ní. Ẹ lè máa wò pé ẹ kì í rí mi lórí íńtánẹ́ẹ̀tì all the time. Mo ní business mi tí mò ń ṣe, ó ti yé. Duty bí Nàìjíríà tún ṣe rí ní ìsìn, so kò jẹ́ kí n tún lè máa ráyè ní gbogbo ìgbà. Ẹ ti understand? Ever ever. Oníkọ́ kì í ṣèké, èmi ṣe léyìí ná. Ẹ̀yin àáfà dógidógì, àṣírí yín máa tú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gorí èèyàn, àṣírí yín máa tú. Ẹ̀yin tẹ́ ẹ farapamọ́ sínú ẹ̀sìn láti from Mali, ẹ̀sìn láti Mali gbé wá bá wa, wọ́n wá da lúrú pọ̀ mọ́ ṣàpà, wọ́n ní káwọn ọmọ wa máa kéwú kéwú tó lè fi achieve ẹ, wọn ò lè fi achieve. O kéwú, o kàwé, tó bá sì kàwé wọ́n sì lè gbà ẹ́ tó lọ fi ṣiṣẹ́ bọ̀. Kéwú yẹn nìkan ló ń gbé kiri, o wá sọ pé o fẹ́ fi dèèyàn ńlá. Kò sí bó ṣe fẹ́ ṣe wà lọ́ni lọ́wọ́ gbà. Ṣáwọn lárúbáwá wọn kéwú lásán wọn fi ń achieve, wà á lọ́ni lọ́wọ́ gbà. Inú ẹ̀ ló máa sọ pé ayé ń ṣe wọn, inú ẹ̀ ló máa sọ pé oríran sí wọn, inú ẹ̀ ló máa sọ pé báyìí, inú ẹ̀ ló máa sọ pé léyìí. Kò sí bóyá fẹ́ ṣe, kò sọ́nà tó lè gbé gbà. Káwọn ọmọ wa níṣẹ́ ọwọ́. Bàbá Ádámù Àlìlọ́rí, Àdámọ̀ láwàyà tàbí kí náà máa ń lò fún wọn? Ṣé Àdámọ̀ ni Àlìlórí, Àdámọ̀ láwàyà tàbí mo ṣáà ti lò kọ́ fún wọn. Á lọ bá wọn lọ́hùn. Bàbá yẹn ní tẹ́ ẹ bá kéwú tán o, ẹ lọ kọ́ṣẹ́ ọwọ́. Ẹ tó bá fẹ́ kàwé kó lọ kàwé. Táyì bá ti wá kéwú tán, kò sọ̀rọ̀. Ẹ wá dà wá, ẹ wá fi ọmọ aládé, ẹ fi ń kọ́lífà àwọn ẹranko, ọmọ ẹran. Ẹ ọmọ aládé, ẹ fi ń kọ́lífà ọmọ ẹran. Alva, ẹ wo bí tá ẹ bá gbogbo ẹ̀dẹ̀ ẹ ti fọ́pọ̀ mọ́yọ̀. Èmi ò héètì ẹ̀yin àáfàá tó jẹ́ran mi o, bọ̀ àwọn olórí burúkú kan wà láàrin wọ́n dẹ̀ máa criticize. Ẹ má mu tíì, ẹ má mu sìgá, ẹ má ṣe gbẹ, ẹ má ẹ̀yin tó ṣe pé ẹ ń fa gbó kẹ́ ẹ tó lọ sí program, ẹ ń mu gbó. Tí mi ìbá dé program tó bá ní ẹ Yorùbá náà bí aago sókè sẹ́lẹ̀lẹ́lẹ́lẹ́ ẹ̀sà, ó ti fa bàkí ni o, ti gbé kolos.
Ó ti mu tí, ó ti mu ṣẹ́pẹ̀, ó ti mu fẹnu já. Orí yìí ti burú. Ẹ má mutí, ẹ má ṣe báyìí, ẹ má ṣe léyìí, ẹ má ṣe tọ̀hún, ẹ má ṣe tẹ̀kan. Ànígbà kan ní káyé ká má tọ̀ paint. Ah, ó mà ṣe o. Wọn lómi àlùwàlà kò ní wọnú èékánná páànírun. Ah, ẹ ti dìsífù àwọn èèyàn gan. Gbogbo àwọn sógbò yẹn, ẹ má máa sọ ọmọ, ojú ti là. Àwa gan ti realize pé ohun tó ń jí ọba tó ní wá, ohun tó pamọ́ ni. Ọlọ́run ò fi rẹ̀ hàn Nábì Muhammad sallallahu alaihi wasallam, kò fi rẹ̀ hàn Jésù, kò fi rẹ̀ hàn Ọ̀rúnmìlà. Fìrífìrí ní kálukú rí. Ẹ máa sọ pé ìwé Ọlọ́run, ìwé Ọlọ́run ló kọ Kùránì. Adright wo ló fi kọ́? Ojú ti là, orí wa ti pé, làákàyè wa di ṣiṣẹ́. Islam ẹ̀sìn àlàáfíà fẹ́ nítorí ẹ̀ bá pé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́, torí ẹ̀ pé tọpọlọ ẹ̀ ṣiṣẹ́ tí ò hate ràn yìí. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn ọ̀hún tó ṣé wọ́n lè gbà yín nílùú tẹ́ ẹ lọ, ṣé wọ́n lè gbà yín lẹ̀? Wọ́n ò ṣe fún yín ní citizen kìíní páálí, wọ́n ò ṣe fún yín. Ta ló lè ralẹ̀ lọ́hùn kó kọ́lé sọ́hùn? Ta ló lè kọ́lé sára country? Ìgbà torí tí wọ́n pé ẹ̀yìn atógùn ní ẹ̀kọ́ lọ sọ́hùn, kò sí wàhálà o, kò sí wàhálà. Ẹni bá lówó kó máa lọ sáàjì, ẹ máa lọ. Màmá kan sunkún lẹ́nu ọjọ́ mẹ́ta àti ẹ̀rù pẹ́pọ́n tiẹ̀ ti rán wọn lọ. Ìyá yìí ò nẹ́bí o. It's about of brainwashing. Ohun tí wọ́n ti kó sáwọn ìyá yẹn lórí láti ilẹ̀. Ṣé ẹ mọ̀ pé bọ́n ṣe bí àwa náà, wọ́n sọ pé tí ilé bí àjí ṣe máa ń wù mí lọ ní àná. Tí àjí ṣe máa ń wù mí lọ ní àná. Wọ́n náà wọ́n ṣáà bá ti kí jímọ̀ ọdún kan tó pé ẹ̀san pé ó lọ sí àjì náà máa san. Ṣẹ́ni tí ò bá ti wá lọ sí àjì yẹn, kò síbi nǹkan tó fẹ́ dé sí. Is ordinary tourism. Tourism ní àjì. Kò sí ohun tó ń ṣẹlẹ̀ mí ní pé ó fẹ́ wọ bàálù. Bàálù ẹ̀rọ pílẹ̀nì tó ń lọ bá mi kí ìyá mi yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ méjì tó fún mi, ó yó mi ò ó yó mi, pàmùpàmù jìgìjìgì bá a ṣe máa ń ṣe ń gbà ẹ̀ nìyẹn. Tí aeroplane bá ti lọ, ṣe mọ̀ pé mo kò lè mi abẹ́dọ̀là ńlá. Tá bá ti rí plane tó ti kọjá pé aeroplane tó ń lọ bá mi kí ìyá mi yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ méjì tó fún mi, ó yó mi ò ó yó mi, pàmùpàmù jìgìjìgì. Ìyá ẹlẹ́kọ̀ọ́ wo ni kó bẹ́ẹ̀ kí? Ìgbà ojú dúdú ni orin táwọn ìyá wa ń kọ la bá. Ìgbà ẹ kiri kan dẹ̀ máa ń ṣẹlẹ̀ ńgbà náà tí ẹyẹ lèkélèké tó bá kọjá, a ní lékè lékè gbà mí lékè ẹyẹ àdàbà gbà mí lékè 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 gbà mí lékè ẹyẹ àdàbà gbà mí. Tá a bá dẹ̀ wọ́wọ́ báyìí, kíní funfun kan máa wà lórí èékánná wa, kò ní síbẹ̀ tẹ́lẹ̀ o, to be sincere, ó máa bọ́ sórí èékánná wa. Kálòmíì lè lọ bàálù, ó fẹ́ lọ fojú kan kábàrí ànábì, sàárè kábàrí ànábì. Àwọn ẹlòmíì dẹ̀lé eléyìí, ẹ̀yin tẹ́ ẹ bá ń lọ sáàjì, ṣé ẹ mọ̀ pé àwọn kan ń dúró lórí pé kán máa gbaṣọ áráàmù tẹ́ ẹ bá ti fi gbé pakájà, tẹ́ fi yípo, tẹ́ fi sùn, tẹ́ fi ṣe gbogbo ẹ̀. Àwọn àfa àwọn ò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, wọ́n ti pa á mọ́lẹ̀. Àwọn bíi mílíọ̀nù ló sọ̀rọ̀ lórí ẹ̀. Tó bá jáṣìírí kan ni tàbí wọ́n bú ànábì ni, ẹ máa kan yín síta ni. Àwọn bàbá yín kan, ẹ̀gbọ́n yín kan, àbúrò yín kan, fámìlì yín kan, ọmọ ìyá yín nínú ẹ̀sìn kan. At the end of the day, a gbọ́ pé wọ́n lẹ́nu yẹn sọ pé òun ń parọ́ ni. Ǹgbẹ́ ti lọ dúnkokò mẹ́ni ẹlẹ́ni, kò ní change ọ̀rọ̀. Ọ̀rọ̀ yẹn tẹ́ ẹ bá wò, èmi ti sọ, mi ṣé mo ti sọ lórí péjì yìí rí? Mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn ti pẹ́, àìdá mo ti sọ rí. Àṣẹ bàbá mi Ifá Dáìsí, Ifá Mákindé, ẹ má bínú, mi ló gíláàsì mi lẹ́nu, ẹ má bínú. Wọ́n ti sọ, ẹnìkan ti sọ tipẹ́ pé wọ́n ń béèrè aṣọ aram. Ṣé yẹn ṣé religion ni? Gbàṣọ aram. Ó dẹ̀ tún sọ nínú voice note yẹn pé òun ti sọ fún àdéhùn wà láàrin àwọn ṣóyìísì kó ń kó 10 million kalẹ̀ ni. Mo rò pé gbàtẹ́nìyẹn wá lọ ọ̀tọ̀ láṣọ tó gbà tó rà, ó ra aṣọ aram tuntun. Kò mọ̀ pé ẹni tó ń fi májíìkì wò ti fi wò pé kí ló ṣe é, èyí tó lo gangan ni kó mú wá. Most of àwọn èèyàn tó ń lọ sí àjẹ́ lọ wáyé wọn bó ṣe ń padà dà. Ẹ lọ wò ó, ilẹ̀ mímọ́ náà ń pè bẹ́ẹ̀ ayé aṣẹ́ ni. Àmọ́ ṣá tán bá dé, àṣẹ yẹn ò kí ń tẹ̀lé wọn wálé. Most of wọn, wọ́n ń gba kádàrá wọn ni. Ẹ ògo tí ò tó mí lò lẹ́nìkan tó wá fẹ́ yá, kò possible.
Kò possible. Ẹlòmíì wọ́n á ràn lọ, wọ́n á ní ó gbé leather box dání, kò ní mọ tó wà ní leather box. Alele. Hello.
Hello ẹlẹ́yà, ẹ̀ka ẹ̀kúrọ̀lẹ̀.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ̀rà.
Ṣe fẹ́ dá sétò yìí?
Ẹ̀wọ́n mi ẹ̀rà mọ̀.
O.
Ẹ kú ètò.
Ó jàre.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ni mo fẹ́ dá sí.
Ókè sà, ẹnì ṣó ń lẹ̀.
Ọ̀rọ̀ tẹ́ ń sọ sí pé ọ̀rọ̀ aṣọ ara mi tán ni wọ́n pamọ́ lẹ́yìn. Ṣé rí ìgbà tí mo rí kíní ẹ̀ lórí social media tí man tó ń ṣe ètò yẹn tó ń dọ̀bálẹ̀ tó ń bẹ̀ wọ́n pé tó lóun kò jẹ, mo fọ́. Ṣé rí, ó dà pé mo send link yẹn sí yín, tẹ́ bá rí bí máa yẹn ṣe ń bẹ̀ tó ń bẹ̀ pé kí wọ́n kí ni kó tó tí máa yẹn sọ pé máa yẹn kọ́ sọ pé ó dà pé ẹ̀ẹ̀mejì lọ́n ṣe program yẹn tó pé máa yẹn sí ìpàdé wọn, tí máa yẹn sọ pé òun kàn fi ṣètò ni, òun kàn fi ṣe kíní kan ni, wọ́n ti dúnkokò mọ́ máa yẹn. Máa yẹn dẹ̀ lè yàn ńlá náà ni, ó ti pẹ́ tó náà ti wà nínú àwọn orí ètò wọn tó máa ṣe lórí rédíò station ni. Wọ́n dúnkokò mọ́ máa yẹn gidi gan ni. Ẹ mọ̀ rí, wàláì, everybody máa tó gbọ́n, kò nídìí nǹkan tó máa kọ́ everybody, máa kọ́ everybody, wàláì.
Àbí?
Ó dẹ̀ ti ń kọ́ everybody nísìnyí, everybody náà ti ń gbọ̀n.
Ojú wa ti ń là.
Gbẹdọ́kàn sọ yẹn, wọ́n gbàgbé, wọ́n dúnkokò mọ́ máa yẹn ni o, wàláì. Wọ́n ò jẹ́ kí máa yẹn sọ̀rọ̀ yẹn, wọ́n ò jẹ́ kó parí kinní yẹn.
Èmi ò tiẹ̀ wá gbọ́.
Ṣe bí nǹkan ló máa mú ẹ̀sùn wá fún máa yẹn.
Wàláì, mi ì rí ìtẹ̀sọ yẹn, mi ì rí rárá, mi ì rí.
Mo tí mo sọ tí tẹ́ ń sọ yìí tí tó ní aṣọ ara mi pé tó bá ti ráwọn èèyàn bíi 10, èèyàn 10 lọ sí Mẹ́kà bí lọ sí kíní kan, tó bá ti dé pé aṣọ ara mi wọn làwọn need, òun náà ni mò ń sọ.
Aláṣọ Òun ní sẹ́, àní link tẹ́ sọ pé nìyẹn fi ń bẹ̀bẹ̀, mi ì rí link yẹn.
Ah, ó dà, mo send ẹ̀ sí, màá lọ wò ó sìn, màá tún lọ wò, màá lọ wò tábà jọ tí bá kọ̀tẹ̀ tán sí, màá lọ wò bóyá màá rí send ẹ̀ sí yín.
Ó yá.
Ah, ṣèbí kíní ni kí ló kọ máa yìí?
Kò sí bí kò sí bí Kò sí bí wọn ṣé kì í ṣọmọ ọ̀dọ̀ àgbà ló gbé kinní yẹn ṣá.
No, kí ló kọ máa yìí ná, tó ní ọmọ ìlú bí ọmọ Ìbàdàn ní, kí ló kọ náà tó máa ṣe program yìí tó máa ní "Eh, òyìnbó pọ̀, òyìnbó pọ̀, òyìnbó pọ̀, Akamara."
Ókè, Akamara.
Akamara ni ẹ, Akamara ló gbé program yẹn, ló gbé kinní yẹn. Wọ́n padà dínkòkò mọ́ ni, wọ́n padà ẹ mú ẹ, wọ́n padà dínkòkò mọ́ ni o.
Àṣàrí àrí fídíò, àrí voice note tó ń release síta, gbogbo ẹ̀ la rí.
Wọ́n dínkòkò mọ́
So kì í ṣe pé nìkan ló ẹ ṣe rí gbogbo ṣe rí Gbogbo ìtó bá ń kálukú kó máa ṣe ànáṣìírí máa tú lọ́dún ìkọ́dún tó parí.
Fídíò.
Ẹ lọ́kọ́ date èmi sílẹ̀.
Lẹ́yìn ibi tí mo ti mọ̀ pé ẹ̀sìn yẹn, wàláì, wọ́n fẹ́ máa force àwọn èèyàn, máa yẹn padà ń dọ̀bálẹ̀ fún wọn sẹ́ẹ̀ tọ́ ni kó dọ̀bálẹ̀ tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ó yá. Ó yá.
Àwọn àfáà ńláńlá dẹ̀ wà ń bẹ̀, wọ́n ní kó dọ̀bálẹ̀, ó dẹ̀ ń dọ̀bálẹ̀.
Tí ẹ yé o, ẹni ẹlẹ́ni tí ẹ yé bàjẹ́ bàjẹ́.
Wọ́n ní kó dọ̀bálẹ̀. Ṣé Ọlọ́run ló ń sìn nìyẹn ni?
Tí ẹ yé.
Ṣé Ọlọ́run nìyẹn? Ṣe bọ́tọ́ pé Ọlọ́run máa ń gbèjà ara ẹ̀, wọn ò ní ìdìbò wọn kọ́ bẹ́ẹ̀ tọ́ ní kí máa yẹn máa dọ̀bálẹ̀. Wàláì, máa yẹn dọ̀bálẹ̀ o.
Kò ní dọ̀bálẹ̀ kẹ̀, lójú náà lè wùrà hún.
Ẹ bá dẹ̀ mú àfà àwọn ṣéwù ńláńláńláńlá tó wà ń bẹ̀. Ah, ẹ wo, everybody máa tó gbọ́n.
Wàláì.
Wàláì, nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn, màámi.
Wàláì. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ máa bí tó bọ̀.
Ẹ ṣé bàbá mi, ojú òní tì í. Kì í ṣe pé everybody máa tó gbọ́n àti ń gbọ́n ni. Ẹni tí ò bá wá gbọ́n kó wà ń bẹ̀. Àwo ò sí ń bẹ̀ ńgbà tí wọ́n rárá wọn ní àjì àmàdéhùn tó ń jọ ṣe aṣọ aráàmù, bóyá ń gbà lọ́wọ́ ẹ̀, bóyá wọn ò gbà, voice note náà la gbọ́ tá a fi ń rí gbogbo ẹ̀. Èmi dẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ yẹn ti pẹ́, ẹnìkan ti gbé information yẹn wá bá mi tó ní àbáyìí báyìí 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 báyìí. Ah, mo ní ohun tí mi ìbá evidence mi kì í sọ kó tó di pé gbẹ̀gẹ̀dẹ̀ gbiná tẹ̀yìn yẹn fi sọ pé báyìí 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 báyìí. Ṣé ẹ rí ẹni tó ń ṣe bẹ́ẹ̀, it's better kẹ́ ẹ jáwọ́. Ẹ ti pe ẹni tó ṣe presenter yẹn pé báyìí báyìí báyìí, ó ti bẹ̀yìn, kírú ẹni bẹ́ẹ̀ jáwọ́. Àmọ́ ṣó jáwọ́ kò jáwọ́, ìṣẹ̀dá gbogbo àwọn tí ẹ ti gbà tẹ́ ẹ ti lò. Ọba forget no forgive lọ́ba tó ní wá o. Ọlọ́run ọba ẹ̀san. Tó o bá sọ pé o nágbára, ọba tí ń gbàgbára lọ́wọ́ alágbára, tí ń fagbára ní ní lára, ó máa padà níyín lára. Tẹ́ ẹ bá lọ wo gbogbo àwọn tí wọ́n ń lórí olórí, tí wọ́n ń dààmú, tí wọ́n ń ba ayé aláyé jẹ́, including of obìnrin gan tó ń lògùn fọkùnrin ẹ, bóyá ẹ mo fi nǹkan sábẹ́ fún kó lè bá mi sùn, àdódùn àdóyá àdó, nǹkan yẹn máa padà jókòó sí yín lára, tẹ́ ẹ máa padà tòṣì. Kò sí ohun tẹ́ ẹ lè fi kún.
Ìṣepọ̀ ń pààyàn, ìṣepọ̀ ń ba ayé aláyé jẹ́, òun fẹ̀mí jẹ́ àyàn lógún, òun fọ́ ọ̀rọ̀ ẹnu bá tèèyàn jẹ́, òun ojú alábòsí, alábòmọ́rú, ojó nílara, onítanú, oníwọ̀nbí àwọ̀nbí ní kí gbogbo wà burúkú tóun kó lè wà lọ́wọ́ ẹ̀, ó máa padà kẹsàn-án. Ilé ayé lẹ̀san wà o. Ṣé àríjọ yámọ́lì kìyàmọ́tì tí wọ́n ń sọ yẹn, ilé ayé ni o, kì í ṣọ̀run. Òdìgbò bá kú, ayé yìí ni yámọ́lì kìyàmọ́tì ẹ wà. Déédéé bó o bá ṣe ṣe lọ́ba tó ní ẹ máa fi sí ẹ lẹ́san. Ó kàn máa ń dùn mí ni tẹ́ ẹ bá rẹ́ lòmíì tó bá bọ́ ọ̀tà tó bá sọ̀rọ̀ wẹ́, kì í ṣẹjọ́ wọn ná, ẹjọ́ wọn kọ́. Tá ń fẹ́ kú bàbá onílò kó oṣù wọn bí kó wá sọ. Irú bákan ìsọláṣà àtijọ́ mo ti ń sọ̀rọ̀, tí mo ti ń ṣe ètò ti tèmi, mi ìdárúkọ èèyàn rí bò. Ẹni tọ́rọ̀ bá tabà kó lọ túbẹ̀ ṣe. Wọ́n ti sọ Islam di tó o bá ti lè sọ nǹkan báyìí, you must go to, you must arrest you. Àbáwọn ṣe ń sọ ìbò yẹn náà. Ẹ wò, pressure ti wà gbogbo ìbò mọ́, pressure ti wà gbogbo ìbò yẹn kò dọ̀ mọ́ lẹ́nu mi dáadáa. Wọ́n ti sọ Islam di, bàbá mi Adékúnlé Àlẹ́, ẹ káàbọ̀ sórí ètò. Wọ́n ti sọ Islam di rádaràdaràdà rádaràdaràdà. Wọn ò jẹ́ kí Islam kó wọn ọ̀pọ̀lọpọ̀. Most of àwọn èèyàn tèmi mọ̀ dáadáa, wọ́n ti kó ní Islam. Ẹ̀yin àfáà kan oníkùn gbẹ̀ǹdù bíi ikùn ọmọ ẹyẹ, ẹ dìde ní 2022. Tẹ bá fi Islam sílẹ̀, Islam ẹ̀mẹ̀pẹ́lẹ̀ kẹ́kẹ́ níyìn ish. Sẹ́yìn tẹ́ ṣé bí Ramadan bó ṣe ń rí tẹ́lẹ̀ lórí lọ́dún tó kọjá, fún ara yín lẹ tọwọ́ bọlé agbọ́n, lẹ ń ba gbogbo ẹ̀jẹ̀, lẹ ń da gbogbo ẹ̀rù. Iléyá ń bọ̀, kò sí kẹ̀kẹ́ kùkù. Most of àwọn tí wọ́n ń pẹran léyà, kálukú ti submit ẹ̀, ó ti sọ di party after party, party after party. Sọ pé pọ̀, sọ pé pọ̀, sọ pé pọ̀. Ọmọlọ́dún yẹra wò, akúpalẹ̀mọ́ ọdún léyà o. Ta ni kí n wá kí fọ́dún? Ta ló fẹ́ rẹran léyà fún mi? Mo fẹ́ pẹran léyà torí mo ti wọ léyà. Ẹ̀kan ṣo là ń ṣe léyà nínú ọdún, a kì í ṣe léyà lẹ́ẹ̀mejì. Bàbá àfíà ọdún ti dé. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń dùn tẹ́lẹ̀ tá a sọra wa dẹyọ kan ṣoṣo, ẹ wá scatter ẹ̀, ẹ bójú everybody jẹ́. Ẹ̀yin àáfàá tó ṣe é pé ẹ̀yin lẹ jóṣẹ́ jù, ẹ̀yin lẹ lo oògùn jù, ẹ̀yin lẹ lo gbogbo ẹ̀jọ̀, ẹ wá bọ́sà ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ ẹ̀bẹ̀. Ṣé àrí bẹ́ẹ̀ nu mi ṣe rí ẹ̀bẹ̀? Ah! Wàláì tàláì súnmọ́ mi láì làzí láì láì láwù àtàyùkà ní mùsàlámà tù láì àbáràká tù láì láì làláwù àṣàdù aláìláìlá aládàá ó láṣẹ ní kàlà ó wá ṣáàdù alá Muhammad abudu wa rasulu sallallahu alaihi wasallam. Ẹ jẹ wọn nọ́mbà yà ẹ̀yin àfa, nítorí ẹ̀yin lẹ kó ìkórìíra ẹ̀sìn sí ọkàn most of àwọn èèyàn. Tẹ́lẹ̀ àwòkọ́ṣe lẹ jẹ́ láwùjọ, àwòkọ́ṣe lẹ jẹ́. Àwa mọ̀ suddenly lẹ́kàn bẹ̀rẹ̀ orí burúkú, lẹ bẹ̀rẹ̀ wèrè. Bóyá nẹ́tọ̀ ẹ̀, bóyá kinní tó ń dẹ̀ gbé wá yìí ni ó tún dáa tó ló tú yín láṣìírí ara aláìsí pé wèrè wèrè ti kó pátá yín, wèrè bá yín sùn, ẹ fa wèrè lọ́yàn. Àwòkọ́ṣe ni yín tẹ́lẹ̀. Tẹ́ bá ń gbọ́ àwọn, no, mo kàn fẹ́ fi kọrin ni o. Gbà tí Làbáyíkà kọrin yẹn, àwọn àfáwọ́ nílọrin tí wọ́n ń kọ́ wa ní kéwú, ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n ń ṣe, ọ̀rẹ́ Ọlọ́run òdodo. Tábà ti fọ́ láwọn ọbẹ̀ lọ́hùn, wàhálà yìí yóò sì mọ̀ ṣe túmọ̀ láàyè láàyè láàláwù láàyè láàyè lá. Gbogbo ìgbà tí Làbáyíkà ṣe fi ń kọrin, kò sẹ́ni tí Islam ò ní hùn. Ẹ̀yìn ẹ̀ Saoty náà ó tún kọrin. Ẹ̀yìn báwo ló ṣe kọ tiẹ̀ yẹn náà? Ẹni àpọ́nlé ni wọ́n ó, wọn kì í ṣe ní àrífín. Àwọn àfáà wa àròlé ànàbí náà jẹ́ ẹnìkan bí ẹgbẹ̀rún èèyàn, ayọ̀ Ọlọ́run ọba ni. Ẹ padà disgrace ara yín, aṣọ yìí ẹ padà tì í sómi lórí máṣùmátọ̀ nídìí ẹ̀sìn ẹlẹ́sìn. Má ṣe báyìí o, ọba ṣe léyìí inú náà ló lọ, ọba ṣe léyìí ẹlẹ́bẹ̀ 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 níyẹ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀ ẹ̀bà ẹ̀bà ẹ̀bà. Gbogbo èèyàn lẹ́lẹ́bọ. Ẹni tí nǹkan bá ń ṣe Bóyá yí ẹ̀ ó sún sẹ́yìn ló bá wò ó pé jẹ́ kí n fọkàn péjì kó pé mẹ́ta, tó bá ti lè rí ẹ̀ ẹlẹ́bẹ̀ ẹlẹ́bẹ̀. Bóyá bá ti ẹni tí nǹkan bá ń ṣe o, bóyá ó ní àìsàn kan lára, bóyá ó ní nǹkan kan, tó bá tiẹ̀ ti lọ bá àwọn tó ń jẹ́ ìran Yorùbá tí ò ti lọ bá àwọn àáfàá báyà hàn. Ẹ má lọ sílé babaláwo, ilé àáfàá tí wọ́n dẹ̀ ń lọ, gbogbo nǹkan babaláwo ló wà ń bẹ̀, kí wá ní ìyàtọ̀? Àní ẹyẹ máa tàn wá, ẹyẹ máa tàn wá, ẹyẹ ava. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ṣe fẹ́ gbọ́ bẹ́ẹ̀ gbọ́. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ta ló fẹ́ bá wa yanjú ẹ̀? Eva. Bẹ́ẹ̀ bá ṣe ń bá àwọn Kìrìsìtẹ́nì wọn rádùjọ́ náà, wọn ò sí lọ́hùn èrè nọ́ọ̀sì tó bá dìgbà Christmas, ẹ má jẹun wọn o, ẹ má ṣe gbẹ́, ẹ má ṣàwọ o, ẹyẹ òkúta nọ́ọ̀sì gidi kan nọ́ọ̀sì o, èrè nọ́ọ̀sì kí lẹ̀yin sìn? Ihun tí kálukú ò rí ló ń sìn. Kálukú dénú ayé ló wá ń bá religion. Ọba tó ní wó kọ religion kankan mọ́ anybody. Dìmọ́ tá a ti mọ ìsẹ̀mí tá a lò nínú oyún, tá a bá délé ayé tẹ́nìkan wá ń júwe ohun tí ò sí kan fún wa, ẹ sọ pé fáfáfá o. Nítorí pé ìgbàgbọ́ tá a ní ni pé ọba tó ní wá ló pa wá mọ́nú oyún, òun ló ṣẹ̀dá wa, òun lọ́ba tó lè pa ló lè jí, òun dẹ̀ ní ká máa kó gbogbo ọpẹ́ àti ìyìn ká máa kó lé. Àṣẹ àti agbára ọ̀dọ̀ Olódùmarè ló wà. Irọ́ ni ẹni tí ò bá ti sí nílànà títí yín ẹlẹ́mọ̀ kò lè rọrùn wọ̀. Bọ́ọ̀bà ti kírun sí lára, ẹni tó bá kú tí a kírun sí lára, ara ìgèdè kan àlùjọ náà ò sí fún. Gbogbo àwọn tí wọ́n ń kidnap abẹni tó kó sómi tí wọ́n kírun sí lára ńkọ́ tómi rù lọ. Ẹ́ ṣé wọ́n bá lọ sáàjì, gbogbo àwọn tó kú náà ń kírun sí lára, àwọn tó ṣàlọ́ wọn ń sọ kí ẹ kọ́ máa rọ́ wọn sínú kànáà kan ni. Ṣé gbogbo wọn 100 èèyàn, ṣé gbogbo náà ń kírun sí lára? Káàtì ẹ̀ sọ pé wọ́n ń kí sí wọn lára, àgbà bẹ́ẹ̀ pé wọ́n ń kí sí wọn lára, àgbà bẹ́ẹ̀. Ẹ́ ẹni tó ní accident tí ò ṣe é kó rárá tó yẹ pé polybag náà fi kó, ṣé polybag yẹn náà fẹ́ gbé síwájú kírun sí lára? Ẹ jẹ́ kálukú stay on the lane ni ẹ̀, on the lane ni àbọ̀ on the lane àbí in lane ni àbí. Ẹ má bínú mi ìgbóyìnbó ni o, it's not my language. Ẹ má bínú mi bá ṣe sọ, ẹ ti gbọ́. Ava ava kí kálukú dúró lórí ilé mi ẹ̀. Ẹ́ ṣé ẹ ti rí pé mi kì í ṣọ̀tá yín? Ẹni bá dẹ̀ mú mi lọ́tà, Ògúnláka yóò ṣùgbọ́n lè máa fẹ́ jẹ́ ẹ̀wọ̀. Gbogbo ẹni bá dárí sapá, apá ló máa pa. Torí pé ìṣẹ̀dá Fákànyìnsọ́lá yìí, mo wáyé tèmi ni mi wáyé aláyé. Bọ́kùnrin bá dárí sọ mí, ìṣẹ̀dá ọkùnrin ló máa pa. Bóbìnrin dárí sọ mí, ìṣẹ̀dá obìnrin mi tẹ àwọn obìnrin náà, àwọn obìnrin mọ̀ pé ohun tí mò ń sọ. Àmọ́ ṣá kò sí ọ̀nà tipẹ́ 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 pé obìnrin lọ ta obìnrin ẹ́, ó tipẹ́ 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 o pé obìnrin lọ ta obìnrin ẹ́, ó tipẹ́ tipẹ́ ẹ́ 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 ẹ́. Káwọ́ kúrọ̀ bá Kọ́yìnsọ́lá ṣe yẹ̀yẹ̀. Ẹ̀yin tèmi àbà, ẹ̀yin àfà, ẹ ti da gbogbo ẹ̀rú sí, ẹ tún géra yín jẹ bẹ́ẹ̀ ṣe ń bára yín jà lẹ́ ń bára ẹ̀yin kíríkà yìí náà ni ẹ yé mu tí ẹ lọ múra ẹ lọ gbẹ́ ẹ lọ ṣé yóò fọ́ tí ló ṣẹ ẹ kó ṣìdá kẹ kórí burúkú lọ kẹ kófò lọ. Ẹsẹ̀ òsì méjì orí burúkú tẹ kó wá sí Yorùbá Nation tẹ da gbogbo ẹ̀rú nìyẹn. Ẹ̀yin orí mànà jẹ́ ẹsẹ̀ lòṣì wà. Àròpara wa ní àṣẹ wa kó bá wa ní. Ọlọ́run ní ó làánà yín, ẹ̀yin ẹni làánà, ẹ̀yin ẹni làánà, àwọn bàbá tànà lẹ́ni làánà. Ọlọ́run ní ọkọ̀, Ọlọ́run ní ọkọ̀ yìí. Yorùbá Nation, ọba tó ní wá ló ń tò, tó bá ti tásìkò a máa gbà. Tèmi ṣá ni pé má fi ọwọ́ sínú ìbàjẹ́ o, má sì nídìí pé àwọn kan wọn ò ṣiṣẹ́, wọn ò ṣe gbá, wọn ò ṣàwo. Ohun tó ń ṣe tí ò bá tẹ́ ẹ lọ́rùn, keep your mouth shut. Àwọn tí wọ́n ya lọ lánàá, tí wọ́n bá ìyá wa Modúpẹ́ ìyá Múwà, tí wọ́n bá ìyá Múwà lọ, ìgboro ti dàrú lọ́hùn. Ẹ̀yin tẹ́ tún fẹ́ tẹ̀lé bàbá Múwà, ẹ rò ó re o. Irú àwa ń sìn, àwa dúró ni, àga agáráǹtì àga tán rárá. Ẹ gbòòṣà ọ̀gá mi respect, wọ́n kàn fẹ́ rí àwọn méjì fẹ́ rí kan gbòó lọ́gá tiwa. Ibi tó bá lọ làwọn bá ẹ lọ.
Ní dáa fẹ́ni tí ò ní dáa fún. Máa kó wa nìṣó bí tó o bá lọ làwa ń lọ, kò sọ̀rọ̀, no comment. Àràǹdá ẹkùn tí ò bá jọjú ẹ̀rí kọ́lọ́ gidi dáṣẹ́ káwéra. Àràǹdá ẹkùn tí ò bá jọjú. Ìgbòho ti bọ́ta, ó ti jà fún wa. Tó bá tiẹ̀ wá dé ní tẹ́ ẹ bá ní òṣè, àwa ti rí pé àti ríṣẹ́ ìyanu, ó ṣe pẹpẹ. Tó bá dé tẹ́ ẹ ní pé kò ṣe é mọ́, ó wà lọ́wọ́ yín. Ẹ̀yin àfa àvà àvà àvà, bọ̀lẹ̀ já sí, bọ̀lẹ̀ bá dé. Ẹ̀ sọ kíyàwó níyàwó kó máa sọ kí yín. Ẹ mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Ẹ wá wò pé ẹ lè kó nǹkan fún ṣùkú díẹ̀ làlàlà, ẹ pọn pàpàpà, ẹ lè kó fún. Ẹ wá wò pé wá sọ́ọ̀kì mi ara ẹ̀ náà ní tí kinní òun bá ti jáde ábẹ́ egun pọ̀ mọ́sẹ̀. Àlọ́ olórí burúkú ni yín. Ẹ̀yin náà lẹ máa mú gbẹ́rẹ́ olórí burúkú wá. Ẹ tó bàrẹ́ ni bọ́ọ̀sẹ̀ ń bọ́ọ̀sẹ̀, ẹ lọ máa sí gbẹ́rẹ́ sábẹ́ obìnrin. Kí ni gbẹ́rẹ́ ń wá lábẹ́ obìnrin? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sin náà, ayé yín máa padà ṣá málámálá. Ẹ lọ kọ déètì nílẹ̀, nítorí pé gbogbo iṣẹ́ tẹ́ ẹ̀ ń lò yẹn, ó máa padà jókòó sí yín lára, ó máa béèrè, ó máa béèrè, ó máa padà jókòó sí yín lára. Ẹ àdódùn, àdólẹ, àdógbẹ, àdó ṣe kínní o, kínní kan o, kí ó bá ti gùn mí kó máa kówó ọwọ́ ẹ̀wà. Ṣé bó bímọ àbó bímọ ọkùnrin, ẹ̀san á san ẹ́. Gbogbo ẹ̀yin obìnrin tó ṣe yí pé tọkùnrin bá ti lè gorí báyìí, ó máa gbàgbé ilé ni. Ẹ̀san á san yín. Ẹ̀ ṣe dẹ́gbé ẹlẹ́yà, ẹ máa jẹ́ ká ẹ máa pẹ̀kẹ́ mọ́. Àwọn ẹ̀ ń bẹ láwọ̀ fún yín, àbí àwọn ẹ̀ ń bẹ lákà fún yín. Ẹ lọ ṣiṣẹ́ yìí, ẹ lọ lélẹ́yìí, ẹ lọ ṣe léyìí torí ọkọ ọlọ́kọ, torí boyfriend, man friend, kó lè máa gbowó lọ́wọ́ ẹ̀. Ah, ṣé orí wàá jẹ wòtòwòtò? Nítorí gbogbo ohun tó o bá fi kójọ yẹn, tó o lo iṣẹ́, tó o lò sára, tó o tọ́lá, tó o tọ́mu, tó o láyé tìró, tó o kàtíkè pé tó bá ti wojú ẹ, ohun tó o bá ti béèrè kó máa ṣe é fún ẹ, ohun tó o bá ti wí kó máa ṣe, ohun tó o bá ti sọ kó máa rí bẹ́ẹ̀, á máa rí bẹ́ẹ̀ ní 9 minutes. Àmọ́ lẹ́yìn ìgbà tó bá jókòó sí ẹ lára, Ọlọ́run á tún wá fi ọmọ ṣọ̀tá ẹ. Bó ṣe á kẹ̀yìn ara yín síra yín báyìí. Ó ti ṣẹlẹ̀ dáadáa, àwa ti rí wọn dáadáa. Ó ti ṣẹlẹ̀ dáadáa. Kí ló dé tó o sáré lórí iṣẹ́ ọwọ́ ẹ? Tó o bá rẹni ṣí ẹ láàánú, wá dúró kó o wàá dúró ọkì, kó o máa jálamba níbi òógùn kálukú báyìí lọ́lọ́run ti máa kẹ́. Àwọn ò rí láì lórí pé bá pẹ́ ẹ o, kọ́kọ́ ṣe fún wa, kọ́kọ́ ṣe gbá, kó ṣàwó, kó ṣòkòkò bàbá àṣàṣọ. Àmọ́ ṣàánú, ohun tó ń jẹ́ àánú máa máa dìde. Nítorí pé kí ni àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ́. Mo ṣe máa ń sọ wípé mo dúpẹ́ lọ́wọ́ ọ̀la ibi tọ́lá bá mi dé. Èmi dúpẹ́ lọ́wọ́ ọlá mi o, ọlá mi ò ní kú, ọlá mi ò ní dòbu, ọlá mi á máa pọ̀ sí ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá mi o, ọba tí ó jẹ́ ń kú, ọba tó dá mi sí, ọba tó gbé mi ga, ọba tó gbé mi borí ọ̀tá lé, ọ̀tá òde, ọ̀tá ọmọníṣe ni, ọ̀tá àfàìmọ́níṣe ni o, ọ̀tá ṣe ni tó ń bá ní ìdárò. Mo dúpẹ́ lọ́wọ́ orí mi yẹ o, sì máa gbàbọ̀dé ìṣẹ̀dá mi yẹ o, tètè sí mi débìrè. Ìgbà tí Yorùbá Nation bẹ̀rẹ̀ lánàá, tí ọgbà ẹ kú làlàlàlàlàlà, oríṣiríṣi èèyàn ló wá sórí DM tiwa. Wọ́n dẹ̀ bá wa ń lé àwọn ẹni rẹ wá, ẹni ibi wá, orí má nàjí ẹsẹ̀ lòṣì wà, wọ́n wá. A dẹ̀ dúpẹ́ fọlọ́run. Àmọ́ ṣá, ní ìta ń bá lọ yìí, ní ìta ń bá lọ yìí, bá a ṣe ń bá lọ yìí, tá ń bá lọ yìí, tá ń bá lọ yìí, àánú ló máa gbẹ̀yìn wa, ìdùnnú ló máa gbẹ̀yìn tèmi Fákànyìnsọ́lá Ọ̀ṣúnìkẹ́. Mi ní ṣẹ̀sín, mi ẹni bá sọ kí n ṣẹ̀sín ló máa ṣe dẹ́ngẹ́ ẹ̀sìn, nítorí pé àníyàn mi ò sí gbogbo ẹni tí ń bá bá ṣe láyé, mo máa ń lo ònú kan sí wọn ni. Tí n bá sọ wípé orógbó tí mo mú sílẹ̀ yìí, mo fẹ́ fi ṣe súre fúnra mi ni, màá kọ́kọ́ rántí ẹni tó bá dá sí mi, ẹni tó fẹ́ mi dénú, ẹni tí ó fẹ́ kí n kú o, ẹni tó fẹ́ kí n ga nínú ayé, màá kọ́kọ́ rántí ẹ nínú orógbó tí mo fi sílẹ̀ yìí o, màá kọ́kọ́ rántí onítọ̀hún. Mo dúpẹ́ ṣé o, ẹ wo bí ọlá bá mi dé. Mo dúpẹ́ lọ́wọ́ ọlá mi o, ọlá ṣe rẹ́bẹ́.
Ọlá ayé mi ò ní kú, kò ní dòbu, ọlá mi á máa pọ̀ sí ni. Ọlá ayé mi ò kò ní fi mí sílẹ̀ títí láé láé láé. Ẹ wo ojú òní tiwa, ẹ̀yin ọmọ ọkọ Yorùbá. Mo sì máa sọ̀rọ̀ lórí àwọn obìnrin, bóyá ká fi sí next week Sunday, nítorí pé gbogbo bí nǹkan ṣe ń lọ. Màá sọ̀rọ̀ lórí obìnrin, àwọn ọ̀dọ́ ọ̀dọ́ ǹsìn àtàwọn ọ̀yá ìyá kọ̀ọ̀kan, torí ọ̀pọ̀lọpọ̀ ìyá kọ́ ni ọpọlọ ẹ̀ ṣiṣẹ́. Àwọn ìyá kan wà tó ṣe pé wọ́n bìlífù lórí iṣẹ́ ọwọ́ wọn, tí wọ́n dẹ̀ ń ṣègbìyànjú lórí iṣẹ́ yẹn, tọ́lọ́run dẹ̀ ń dé ládé. Bọ̀ àwọn ìyá kan bìlífù lórí pé gbogbo àlè tán bá ti ní kán máa lálè bí, kán máa lálè lọ́hùn, kán máa ní bí, kán máa ní lọ́hùn, kán máa kó wá. Ayé yín máa padà ṣá málámálá nítorí gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ló máa padà jókòó sí yín lára. Ẹ wá da láìmọ̀ ṣe lójú aráyé. Ẹ máa wò ó pé ṣẹ́yìn leléyìí, ṣẹ́yìn rèé, ṣẹ́yìn rèé. Ẹ tún máa lọ wo jígí, ẹ máa lọ wo gíláàsì pé ṣé mi náà rèé. Ihun tó fàárọ̀ ẹ ṣe ni o. Ẹlòmíì báyìí tó bá mú ọkùnrin sábẹ́ báyìí, á fa lórí, á tún máa fi ọ̀dà kùn, á bo tawọ́tawọ́ ni, kì í ṣe orí nìkan, á bo tawọ́tawọ́. Ṣé o lè bẹ Ọlọ́run pé irú ẹ ni kí ọmọ ọkùnrin fẹ́? Ṣé o bẹ Ọlọ́run rú ẹ pé irú titi ẹ ní kọ́ mọ? Prógámù yẹn ṣì ń bọ̀ tó máa yí tì gan. Gbogbo ẹ̀yin obìnrin tó pé gbàǹbí gbà lọ́hùn, gbàǹbí já gbàǹbí já gbàǹbí já gbàǹbí já gbàǹbí já gbàǹbí. À ń sọ̀rọ̀ kan lẹ́nìí, mo jáde, mo lọ síbì kan. So ọmọ kan wá kọjá, ó wá ní à ọmọ yìí lágbájá ń fẹ́ kinní kan kinní kan. Mo ní irú ahun ló ń ráhun he. Ẹnìkan wá náà pé ẹ ṣọ́ yẹ kó máa fẹ́ rú eléyìí. Mo ní tí ò bá fẹ́ ṣe rú tèmi ló máa fẹ́. Lẹ́nìkan ní láéláé. Ahẹ́n. Mo ní ohun tó bá jọun la fi ń wóhun. Ẹ ti understand? Ohun tó bá jọun la fi ń wóhun. Èmi ò ní mo pé o, ṣe understand? Àmọ́ ṣá, ohun téèyàn máa ṣe tó máa káyàn mọ́ díẹ̀, tó máa sọ pé kí ló dé tó fi jẹ́rú eléyìí, ìṣẹ̀dá mi ò ní jẹ́. Mo jẹ́ kó yé wọn, mo ní ẹ̀wò náà, olóòórùn kan náà jọ ni wọ́n. Ṣáwọ́ fẹ́ni tó gbádùn, ẹni tó wà òkè, tó ní múrí kan múrí méjì lọ́wọ́. Ìbákan Ìsọlá Àjàyí Gabriel, káàbọ̀ sórí ètò. Ẹ bẹ́ẹ̀ bá fẹ́ jọ pọ̀lọ́ àwa yìí tó nẹ́yìn jẹ, kì í ṣe èyí tó tún máa rìnyàn láyà yá. Torí ẹ̀ ní bẹ́ẹ̀ ṣe ń wo Ifákànyìnsọ́lá yìí, mi ì burú o, àmọ́ ṣá mo ní discipline. Ẹ mo ní mi kì í ṣeré yà jẹ ńlọ o. Tó bá wù mí pé mo lè wà níbìkan kí n dàpàrà ká dẹ̀ tún ká pọ̀, mi ní ẹni tí mò ń fọ̀rọ̀ lọ, mi ì dẹ̀nà alájọsọ lẹ́yìn ọba tó ní mí. Tí nǹkan bá rú mi lójú, tí n bá tún sọ pé ìṣẹ̀dá mi ò má jẹ́ ń sunkún mọ́ láyé, àánú máa máa wá ni, ọ̀nà yẹn máa máa là ni. So bọ́ba tó ní mí ṣe tó tèmi nìyẹn. Èyí ni ká ẹ gbé jẹ́ fórí gbogbo obìnrin. Ẹ kìdí kan kìdí kan, ìgbà kan àwo kan. Ẹlòmíì gan tún sọ pé ọmọ ẹ̀ máa lọ ṣolóṣó wá, ìgbà tó ṣe pé kò ní ṣe alẹ́, kò ní tàárọ̀ látàárọ̀ ojú ẹ̀. Á ní ẹ ò rí ohun táwọn ẹgbẹ́ ìyá láńgbájá ó ti yẹ ọmọ láńgbájá, òun ló ṣe lè fọmọ ẹ̀, òun ló ṣe. Prógáàmù yẹn ń bọ̀, ẹ̀yin obìnrin. Ẹ ti gbọ́ ẹ, no going back láṣẹ Èdùmàrè. Taofiki Ọlátúnjí Làwà, Ọlátúnjí ní Yorùbá, Yorùbá anú ẹ̀ lọ́látúnjí, Taofiki Làwálì Lárúbáwá. Ah, next week Sunday, ẹ jẹ́ ká fi program yẹn sí. Ẹ ti gbọ́, gbogbo obìnrin, ẹlòmíì ò lo oògùn, àmọ́ ṣáà ẹ̀mí ló fi jọkọ ẹ̀ lógún, ló fi ba yí ẹ̀jẹ̀. Obìnrin míì dàbà súnyọ ọkọ ẹ̀ sọ́jọ́ alẹ́ ni, bẹ́ẹ̀ lọkùnrin míì náà súnyọ ìyàwó ẹ̀ sọ́jọ́ alẹ́ o. No matter ohun tó ń kóbìnrin yẹn lè ṣe, tó bá ṣe dáadáa sí ẹ, tó support ẹ nínú ilé, tó o bá súnyà kalẹ̀, wàá padà jẹ́, nítorí pé àníyàn ẹ̀ sí ẹ, ó máa ṣẹ̀san. Ẹ máa mú wọnú ara wọn ni, nítorí pé oríṣiríṣi ọkùnrin ló wà. Ẹlòmíì bó ṣe fún látẹ̀ní dọ̀la kò ní appreciate, ìmí máa appreciate, ìmí ìdẹ̀lẹ́lẹ́yìí ọ̀rọ̀ hunhunhun ẹlẹ́dẹ̀ ló ń gbé ẹ̀ ní mọ́nú wọn. Gbogbo òwò ọkùnrin tó bá ń ṣe bẹ́ẹ̀, wàá jẹ mọ́rò, wàá jẹ mọ́rò gbẹ̀yìn, kò sí bóyá fẹ́ ṣe. So oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣé kí ni time sọ ọ̀nà ẹ tó 7 Tó bá rí bákan náà, ire lójú owó rí, ire lójú gbogbo a máa rí o. Ṣé kò sẹ́ni tó fẹ́ pè? Ṣé mo tiẹ̀ tán dátà lẹ̀? Ẹ wò, kò ní ìdí. Ire ojú òní tiwa, àánú á bá wa gbé, a ṣe ṣe fún ẹ. Pàdé mi ní next week Sunday, so ká jọ sọ̀rọ̀ nípa ohun tó ń jẹ́ obìnrin, gbogbo àwọn obìnrin tó máa ń so ká tún máa enlight wọn, so wọ́n á lè máa change. Àtàwọn ọmọ kéékèèké, ẹ lọ wọlé ijó káàkiri, àwọn ọmọ yẹn, kí ló jẹ́ kí wọ́n yà bẹ́ẹ̀? Tó bá jẹ́ ìyá wọn náà jẹ́ nìkan tó jẹ́ business woman láti ilẹ̀, kan níṣẹ́ alẹ́, kan ní tààrọ̀, kan máa fojú àwọn ọmọ yẹn mọ́ bẹ̀. By the time tí àwọn náà bá máa dàgbà dé, àwọn gbá iṣẹ́ nìyá mi ń ṣe. Ọ̀rẹ́ kan tó bá fẹ́ gbégbé, tọ́rẹ́ kan máa ń gbégbèsè ẹlẹ́gbẹ̀ẹ́, á máa wò bá ìyá mi ò gbọdọ̀ rí mi bí bá, ah, ìyá mi ò fẹ́rù eléyìí. Ó tiẹ̀ wọ́n bá tiẹ̀ máa ṣe ní kọ̀kọ̀, á sì máa bẹ̀rù ìyá káwá bòsíbòsí àti kọ̀kọ̀ àti gbangba. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Gbogbo ọmọ tọ́lọ́run bá fún mi, kọ́lọ́ máa ẹ̀kan kú mọ́ mi lójú àtẹ̀yìn olólùfẹ́ mi. Ọmọ gbogbo yín ò ní kú o. Ẹ̀yin tẹ́ ẹ wà lájò, ẹ̀ kéré oko délé, ẹ̀ ní délé bòkú wa o. Ẹ̀yin náà ní délé bòkú ọmọ, ẹ̀ ní délé bòkú aya. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dun Ifákànyìnsọ́lá nínú, ìdùnnú ò ní tán nínú ayé yín o. Lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹ ṣé, mo dúpẹ́. Ìgbòho Òòṣà, iṣẹ́ ń tẹ̀síwájú. Rally wa ń bọ̀, ó ń loud. Àwọn rally ó ń bọ̀ bìtìbìtì. Ẹ rally wa ń bọ̀, rally wa ń bọ̀, rally wa ẹ rally wa ń bọ̀, rally wa ń bọ̀. Ojú òní tí wàá bá wa láyé. Iyẹni yẹyẹlé rẹ̀ ní ràdàbọ̀ lọ́rùn ayẹwà kalẹ̀ o. Ire lójú owó rí, ire lójú gbogbo a máa rí o. Àṣeṣe fún wa. Ah, Yorùbá Nation la ṣì ń gbọ́ o. Odùduwà Republic la kọ́kọ́ ń gbọ́ tẹ́lẹ̀, bọ̀ ó ti di Yorùbá Nation. Bọ̀ tó bá ti yá, orúkọ tá a bá máa jẹ́, a máa jẹ́. Ẹ ti gbọ́. Bàbá mi Akíntúndé Olúwadáre, wọ́n ní please ma, enlighten me if is Yorùbá Nation àbí Odùduwà Republic. Èyí tó bá jẹ́ náà, tó bá ti dìgbà yẹn, ọba tó ní wá bá wa sàbẹ̀ sí, Ọlọ́run ló ń tò. Ẹ̀yin tèmi, ó dàbọ̀ fúngbà kan náà. Ẹ̀yin àáfà àvà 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 gbọ́dọ̀ sí àvà àvà, ó dàbọ̀.